Heart of West Africa lies a land steeped in tradition and culture. Yoruba land, a region rich in heritage and history. Welcome to Lágbo Ọmọlúàbí, where we celebrate the diversity and splendor of Yoruba cultural heritage. From the lush forests to the vibrant cities, Yoruba land is a tapestry of colors, sounds, and stories. Music and dance, the rhythm of our souls, an expression of our joys and struggles. Artistry and cuisine, a reflection of our creativity and hospitality. Our historians and cultural experts sharing the stories of our past and the wisdom of our ancestors. And our Ọmọlúàbí Àtàtà, individuals who embody the spirit of Yoruba culture and inspire us to greatness. From traditional to modern, our cultural expressions evolve, yet remain rooted in our heritage. Lágbo Ọmọlúàbí, where culture meets tradition and heritage comes alive. Join us on this journey as we explore the beauty and richness of Yoruba land. Welcome to Lágbo Ọmọlúàbí. Let's embark on this cultural journey together.
Kí lẹ wí? Ẹ́ onílà. Thank you. Thank you, thank you, thank you. Bring it down. Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀. Welcome to Lágbo Ọmọlúàbí, the show where we celebrate the beauty of Yoruba culture and the excellence of our people. I'm your host, Dr. Smile, and I'm excited to share the next 60 minutes with you, exploring the rich heritage and the traditions that make us proud as Yoruba. This week's episode will be celebrating the beauty, the culture, the tradition of a particular group of Omoluabi. But before I introduce the Omoluabi city we are celebrating this episode, I want the band to please help me introduce them again. Are we ready? Oh yeah, Ayon, take it. Let's go. So, hold on, hold on. Bring it down, bring it down, bring it down. Ìlú wo la ń lọ ní ọ̀sẹ̀ yìí?
Ondo.
Ìlú wo lẹ pè é?
Ondo.
Ladies and gentlemen, please put your hands together for him. We are celebrating the beauty and the rich culture of Ondo City in Ondo State. So, ladies and gentlemen, sit back, relax as we unveil the beauty of Ondo City. On this program, we have four segments. The first one is Àríyá Rẹpẹtẹ. Níbi tá a ti máa gbé olórin wá tó máa jẹ́ ká jó sí ìlú tí à ń celebrate. The second one is Ìlú Ọmọlúàbí, which is celebrating a particular city that is rich in culture and tradition. And the third one is Ọmọlúàbí Àtàtà. Ọmọlúàbí Àtàtà is a segment whereby we celebrate an icon from the particular city we are celebrating. And the last one is Oyato. Oyato is for us to just preserve our culture and traditions and to showcase why we are proud as Yoruba. Ladies and gentlemen, sit back, relax as we unfold the segment one after the other. My name is Dr. Smile, and you're welcome to Lágbo Ọmọlúàbí. Ẹ bá mi fúnra yín látẹ̀wọ́ gbogbo ọmọlúàbí.
Ladies and gentlemen, please put your hands together for yourself. And right about now, we're ready to move into the program proper. And the first segment is Àríyá Rẹpẹtẹ, where we celebrate one of the few that is taking music to the next level. But we always pick from the city we are celebrating. This man is a product of the society. I mean, is one of the brand that started from that city and now taking it to the world. Ladies and gentlemen, let's groove to the rhythm of Omoba Ademola Suzy. Please put your hands together for him. Let's make welcome Omoba Ademola Suzy. The band. See. Hey.
Ẹ̀yin ọmọlúwàbí, yéé, kéré wá bẹ̀rẹ̀ lóní gidi gan, ẹ lùlù àlùjọ. Kéré wá bẹ̀rẹ̀ lóní gidi gan, ẹ lùlù àlùjọ. Àwa là ń lùlù kílù má lù wá o. Àwa là ń pèdè kéde má pè wá. Ara ò ní tán lé àlára o. Ìlú òde ní tán lé onílù. Ẹgbà mi lágbóde mọ́lá. Orin yapa, ìlú yapa, ìjó yapa. Lágbo Suzy ọmọba. Orin yapa, ìlú yapa, àlùjọ yapa o. Ó wá kù sọ́wọ́ ẹni máa jó. Ẹ̀yin tèmi ẹ. Àní lágbo ọmọlúwàbí. Orin yapa, ìlú yapa, àlùjọ yapa. Lágbo ọmọlúwàbí o. Orin yapa, fàájì yapa o. Ó wá kù sọ́wọ́ ẹni máa jó. Ẹ̀yin tèmi. Mo wo wájú mo rá wọn tèmi, wọ́n jójó mi ọ̀. Ọmọlúwàbí is in the house, ẹ bá mi mú jó. Mo wẹ̀yìn wo, mo rà wọ́n tèmi, wọ́n yapa. Suzy ọmọọba, ẹ lápá tún mi, wọ́n mú jó mi yo. Ó pọ̀ gan, ẹ̀rí wọn lápá òsì mi, wọ́n tún jójó mi yo. Wọ́n sọ péré mi dùn gan, Démọ́lá. Suzy ọmọọba, wọ́n sọ pé yes sir, bóyá wájó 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 jó mi yo. Wájó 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 wájó. Ọmọlúwàbí in the building. Ẹ̀yin ọmọlúwàbí óyá. Ẹ̀yin tó Oǹdó ẹ̀ kí mò ń gun. Oǹdó ẹ̀ kí mò ń gun. Onílà méjì lójú ṣẹyẹ. Oǹdó méjì ìlà mẹ́rin. Oǹdó mẹ́ta ìlà mẹ́fà. Ẹ̀yin ọmọlúwàbí ẹ jẹ́ àfẹsẹ̀ kọ́ délùú Oǹdó. Ọmọọba Adémọ́lá, bring it down. Ká délùú Oǹdó ká wá sọ fún wọn.
Ondo Ẹ̀gí, ó yá ká jọ débẹ̀ o. Ondo Ẹ̀gí, ó yá ká jọ débẹ̀ o. Èèyàn ńlá ló nílùú Ondo. A kò ní bàjẹ́. Èèyàn ńlá ló nílùú Ondo. Ondo Ẹ̀kí mọ́kù.
Kò ní bàjẹ́.
Yes, sir. Ondo Ẹ̀gí, ó yá ká jọ débẹ̀ o. Ondo Ẹ̀gí, ó yá ká jọ débẹ̀ o. Ẹ̀gí, èèyàn ńlá ló nílùú Ondo. Ondo Ẹ̀kí mọ́kù.
Kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́ o. Èèyàn ńlá ló nílùú Ondo. Ondo Ẹ̀kí mọ́kù. Èèwà ṣe ẹ kí wọ́n ń mi. Ondo ẹ kí wọ́n ń mi o. Ondo Ẹ̀kí mọ́kù. Onílà méjì lójú ṣẹyẹ. Ẹ kí wọ́n ń mi. Yes, sir. Ẹ kí wọ́n ń mi. Ondo ẹ̀. Yeah. Ondo Ẹ̀kí mọ́kù. Onílà méjì lójú ṣẹyẹ. Ẹ kí wọ́n ń mi sẹ́. Ondo Ẹ̀kí mọ́kù. Ìdèbò. Onílà méjì lójú ṣẹyẹ. Ondo méjì ìlà mẹ́rin ní ẹ̀sán. Ondo mẹ́ta ìlà mẹ́fà. Ó yá ká lọ sílùú Ondo. Ó yá ká lọ sílùú Ondo. Ondo Ẹ̀kí mọ́kù. Onílà méjì lójú ṣẹyẹ Dèmọ́lá. Wúgbà wuli o, màmú ṣoge. Wọ́n sọ pé kí n má lọ sùnlé, kí ọ̀dà rosé ìmọ̀ ní mo láìkì. Ọmọ pẹ́. Ẹgbọ́n mọ́jọ́ lọ lé. Bring it down, say. I can shout. Mi ò dẹ̀ lè pariwo, mo ti yó. When I show for more Olúwàbí party, they must show. Say, elébọ̀jẹ̀. Say, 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 say. Elébọ̀jẹ̀, elébọ̀jẹ̀, say. Mo ní wọ́n sọ pé kí n má lọ sùnlé, kí ọ̀dà rosé ìmọ̀ ní mo láìkí champagne, ọmọlúwàbí ni mí. Yeah. Wọ́n sọ pé kí n má lọ sùnlé, pé kí ọ̀dà rosé ìmọ̀ ní mo láìkí, ọmọlúwàbí ni mí o. Ẹgbọ́n ọmọ mẹ́ta lọ lé. Sàhà sẹ́yìn ọlọ́pẹ́ ẹlẹ́bà. What? Elébọ̀jẹ̀ sẹ́.
Ọmọ ọba Adémọ́lá, ẹ gbé wálẹ̀.
Yeah.
Àǹtí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ̀yin ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ta ni mo tún rí? Ta ni mo tún rí tó mọ̀ jó dáadáa? Ah, dádì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ má bínú o, ẹ máa bọ̀. Ṣọ́kọ àtìyàwó ni yín? Ok, ah, ọmọlúàbí kíá ni yín, ó ti tán. Ah, máa bọ̀, arákùnrin. Ẹ̀yin náà, àǹtí, ẹ máa bọ̀. Ọmọọba Démọ́lá Suzy, àwọn mẹ́rin tí mo rí tó mọ̀ jójú rèé.
Ṣé lóòótọ́ ni? Ṣáwọn mẹ́rin yìí mọ̀ ọjọ́ àbọ̀ mọ̀ ọjọ́? Ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi, kí lorúkọ yín?
Olúwatóyọ̀sí lẹ́yìn.
Olúwatóyọ̀sí Démọ́lá Suzy, ẹ máa bá mi kì wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tó bá mọ̀ jójú nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ó máa mú ẹ̀bùn lọlé. Ẹ má bọ̀ bí, ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Ẹ máa bá mi kì wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan. Kí ló pọ́nrúkọ yín lẹ́ẹ̀kan sí?
Olúwatóyọ̀sí lẹ́yìn Ọlọ́run.
Olúwatóyọ̀sí lẹ́yìn Ọlọ́run.
Lẹ́yìn Ọlọ́run Olúwatóyọ̀sí bébí.
Ó yá, ẹ bá mi fún lántẹ́mù tiẹ̀.
Tóyọ̀ bébí o, jọ ṣé wọ́n lè jó Tóyọ̀ ṣé mi lè jó. Tóyọ̀ bébí. Lẹ́yìn Ọlọ́run ṣé wọ́n lè jó Tóyọ̀ sí ṣé mi lè jó. Kòkòrò méjì ló pa. Ó ti bọ́ bàtà o. Tóyọ̀sí pakurumọ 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 bá mi jó. Pakurumọ kójó dáadáa kójó dáadáa kójó. Okay. Okay. Ó pọ̀. Tóyọ̀ bébì. Lẹ́yìn Ọlọ́run pakurumọ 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 Tóyọ̀sí bá mi jó. Pakurumọ kójó dáadáa kójó dáadáa. Okay.
Ẹ gbọ́lẹ̀. Ah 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 ah. Ó ti ẹ gbọ́lẹ̀. Ẹ jọ nígbà tẹ wà ní school, ṣé wà ní cultural group ni? Ah, ìjó ṣokọ́ra cultural troupe. Ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó yá, ẹ̀yẹ́ máa bọ̀ wájú. Kí lorúkọ ti yín?
Ajayi Kabongo.
Ajayi. Ajayi Kaboko. Ẹ̀hẹ́. Ajayi Kaboko. Ó yá, ọmọọba Adébọ́lá Suzy. Ẹ fún Kaboko. Ó yá.
Taboko. Ajayi Taboko. Ajayi máa gbọ́ àánú lórí gbà adé orí. Ọmọ làjàyí Taboko mi adé orí. Tíjọba wà lẹ́sẹ̀ Ajayi jẹ́ ká jọjọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ajayi tíjọba wà lẹ́sẹ̀ ó yá jẹ́ ká jọjọ́.
Ajayi, ẹ gbọ́lẹ̀ dẹ̀. Ajayi, ẹ kọjú báyìí. Ẹ dúná, iṣẹ́ wo lẹ ń ṣe gangan?
Olórin ni mí.
Kí lẹ ṣe?
Olórin.
Olórin ni yín.
Àwa ara wa ti ríra wa o.
Ẹ wá kẹ́yìn ara yín tó ríra yín, ẹ jókòó báyìí, competition náà ń ṣe. Kẹ́yìn tó máa wá ara yín kiri ẹ̀yìn ara yín tẹ̀ ń ríra yín. Kí lorúkọ tiyín?
Àṣàbí.
Àṣàbí. Àṣàbí. Ó yá, ẹ bá mi fàṣ.
Àṣàbí tó ń ṣàdọ́là.
Ó yá nà. Àṣàbí o.
Àṣàbí mi ọmọ dáadáa. Àṣàbí mi ọmọ. Àṣàbí tó ṣàdọ́là ọmọ dáadáa. Àṣàbí mi ọmọ dáadáa. Okay, so fine gan. Àṣàbí fine gan. Okay, ó ń ṣàdọ́là. Àṣàbí tó ń ṣàdọ́là.
Ẹ ó ti dà, ó ti dà. Ẹ jọ, ẹ gbé wálẹ̀, ẹ gbé wálẹ̀, ẹ gbé wálẹ̀.
Ewele.
Káṣàbí tó sọ ọmọlúàbí nù. Ẹ orí ètò ọmọlúàbí la wà. Àṣàbí fine gan. Àṣàbí ò ní ṣìwàwò gan. Àṣàbí dúró báyìí. Kí lorúkọ ti yín sà?
Bàbá Ọ̀yọ́.
Ẹ?
Bàbá Ọ̀yọ́.
Bàbá Ọ̀yọ́ nílùú Oǹdó. Ẹ ṣé, ẹ káàbọ̀, àlejò wa náà ni wọ́n. Ó yá, Bàbá Ọ̀yọ́.
Ẹ lùlù sí Yọbọ́lá fún bàbá Ọ̀yọ́. Okay.
Àwọn kan díjú, wọ́n dìtẹ̀, wọ́n dìtẹ̀, wọ́n dìtẹ̀, a kì í dalẹ̀. Ẹni má dalẹ̀.
Ó yá máa gbọ́ kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin bàbá Ọ̀yọ́.
Ẹni Suzy, ẹ gbọ́lẹ̀, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá Ọ̀yọ́.
Ó ẹ dúró. Ó dà pé ẹ mú jó tiyín wá láti ilé ni o. Ẹ ijó tiyín ẹ mú wá bí ni o. Kò gbọ́dọ̀ jẹ́ orí Suzy lẹ̀ ń jó sí o. Òkè bóyá ẹ̀ ń lo earpiece. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́. Sórí eléyìí tá à ń play ń bí lẹ̀ ń jó sí. Ẹ̀hẹ́. Kó wá jẹ́ pé Yọ̀mí ń lùlù fún yín lé. Tóní wọ́n ní Rùmí tó ń jó tó ń jó lórí omi. Onílù ẹ̀ ń bẹ́ ń sàlẹ̀ odò. Ṣé ijó bílẹ̀ ń jó? Ó yá Suzy, Ẹ bá mi fún.
Bàbá Ọ̀yọ́ kálukú ló ní tiẹ̀ lára. Níbi tó fi yá òfò èèyàn oníṣẹ́ lómi.
Hey!
Láyé bí torí gbogbo apáta ni mọ́lá. Bámúbámú ẹni tí ilẹ̀ wọn bá ní bàrà o. Bàbá Ọ̀yọ́.
Tọ́ni gòdù. Okay.
Òkè. Bàbá Ọ̀yọ́ ló mú jó. Ó ṣe ó ṣe ó ṣe fún ọ tán.
Suzy, Suzy, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ wálẹ̀, ẹ wálẹ̀.
Yes, sir.
Bẹ́ẹ̀ tiẹ̀ jòjó tiyín, ẹ bá mi fún wọn, ara ń ta wọn bá ṣe ń gbérí. Tó yá, bóyá ìyẹn máa tún múnú yín dùn.
Okay.
Ó yá.
Okay. Àjọ ń ronú, àjọ ń dunnú. Lójijì ló di pọ́n ń gbé mú ara táwọn bó ṣe ń gbé yí lójijì ló di pọ́n lérí olérí lẹ́ka àbòsí. Àfọ̀rọ̀ mẹ́rẹ̀ sí, kò sáìfà làbòsí ọlọ́tẹ̀ ló máa ṣẹ̀ sí. Bàbá Ọ̀yọ́ èèyàn wa ó ṣe ànábì ọmọdé ọmọ ìyàwó ànábì. Afúnni ló jẹ́ máa wò pé alágbe tó ń falágbe lówó. Èèyàn tábì dìde dé. Bàbá Ọ̀yọ́ pariwo sókè kò jẹ́ kọ́ mọ̀ wọ́n bínú ọmọ lógo.
Hey!
Àwa ti lọ fà.
Oh!
Ọmọlúwàbí ìwọ ti lọ fà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ó yẹ kán bínú ọmọ ológo. Nígbà tó ọmọ ológo òjò sínú ìlú, wọ́n á bínú ẹ̀. Ẹ jọ gbogbo ẹ̀wọ̀n olúwàbí tó wà lórí ètò. Ta ló mọ̀ jójú nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin? Ẹ bọ́ síwájú, ẹ bọ́ síwájú. Ta ni? Ta ni? Ta ni? Wọ́n ẹ bọ́ báyìí, tó yọ sí bọ́ báyìí. Ta tún ni? Ìkejì. Àṣàbí. Ah, ibo lẹ fẹ́ fi bọ̀dọ̀ yọ̀ sí? Ah, ibi ẹni fẹ́ fi àwọn ara wa ti ríra wa sí. Ọ̀, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ah, kò séèyàn tó wá sórí ètò Ọmọlúàbí lágbo Ọmọlúàbí tó lọlé lọ́wọ́ òfo. Ẹ kẹ́ tó lọ, wọ́n máa gbé ẹ̀bùn yín wá fún yín. Ẹ ṣé bọ̀dá Ọ̀yọ́. Kẹ́ ẹ gbọ́. Àwa ara wa ti ríra wa. Ẹ ṣé gan. Ológìní rọmọ ẹkùn. Tọ́ bá pè yín lẹ́, wọ́n lẹ́yìn ológìní, ológìní, ẹ̀yọ́ gínígíní. Ẹ ní sùúrù, nínú àwọn méjèèjì, èèyàn kan péré la fẹ́ mú. Táwa ni, ta ni, who is our number one on this? Who is our number one? So, okay, let's do the last 1 minute together. Ọmọọba Adémọ́lá Suzy, ẹ wá, eléyìí tẹ́ ń bọ́ bàtà, ṣé ìṣe pé sí nǹkan sábẹ́ ẹsẹ̀? So, are you with us? Oh yeah now. Ọmọọba Adémọ́lá Suzy, before we close the session.
Ẹ̀yin bèbí kẹ́ ẹ wá jó. Àṣàbí mi wá mú jó. Tóyọ̀sí mi wá mú jó. Ọmọlúwàbí làwọn méjèèjì ẹ bá mi jó. Ó ní kẹ́yìn bèbí kẹ́ wá jó. Tóyọ̀sí bèbí kò wá jó. Àṣàbí tó ń ṣàdọ́là bèbí kò wá jó. Nítorí pé ijó yẹn nìyẹn, ìlú yẹn nìyẹn. Say. Tóyọ̀sí mi wá jó. Aláṣàbí mi jó fún mi o. Àwọn ní Tóyọ̀sí mi wá jó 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 jó. Aláṣàbí mi jó. Dr. Smile ṣé wọ́n ní Tóyọ̀sí tí bá ti lùlù fún ẹ kó jó. Àṣàbí ìwọ náà mú jó mi o. Oyin tí bá ti lùlù fún ẹ kó jó.
Ẹ ọmọọba ẹ gbálẹ̀.
Ìwọ náà mú jó mi o.
Mo rò pé ti lọ jókòó ni, àwa méjì ló kù. Mo rò pé ti lọ jókòó ni, ó yà. Àwa méjì ló kù. Ṣé ti lọ jókòó ni? Ẹ ṣé gan, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ ṣé gan o. Ọlọ́run bá mi dúró tì yín o. Àwa méjì tó kù náà la kù mí o. Ẹ jọ̀ọ́ o. Àwa méjì tó kù. Ladies and gentlemen, please put your hands together for her. Demola Suzy.
Àǹtí Tóyọ̀sí lórúkọ iléeṣẹ́ Ọmọlúwàbí Good Vibe wọ́n ní ká fún yín ní Ẹ̀bùn bàǹtàbàǹtà yìí o.
Ẹ gbálẹ̀, ẹ gbálẹ̀.
Ẹ kú oríire.
Ẹ bá mi fún wọn látẹ́wọ́. Ẹ wo, fún ijó tẹ jó lẹ́nìí, tó bá di lágbára Ọlọ́run, ẹ ṣáà máa jó lọ, ẹ máa jó lọ. Ladies and gentlemen, make some noise for Ọmọọba Demola Suzy. So, for those of you, bring it down. For those of you at home and you want your name mentioned and praised by the musician in the house, you can go straight to our Instagram and Twitter, some call it X, @Goldberg_Nigeria. Please go and drop your comment there. Drop your name and where you're from. The musician will mention your name. Thank you. We're going straight to the next segment. Ọmọọba Demola Suzy, thank you for coming.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní Adémọ́lá, ẹ ṣì máa ríran o. Ilẹ̀ wí, ẹ ṣì máa ríran. Ọmọọba Adémọ́lá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ilẹ̀ tí ẹ ṣe, ẹ ṣì máa ríran o.
Welcome to Ondo Town.
Ará ìta Àjámọ̀, Ẹ̀kímògún ọmọ aládé ogbó, ìyè mágogo dẹ́ mẹ́mu.
A native of Itajamo, Ekimogun, son of the prince of the forest, who drinks palm wine from a brass cup. The people of Ondo share a distinct heritage shaped by their rich history, geography, lineage, culture, and faith. Named after this vibrant city, Ondo State, established in 1976, embodies the essence of Nigeria's cultural diversity. Nestled amidst majestic mountains, Ondo City is a treasure trove of art, music, and dance, forging a unique identity. This cultural haven is the crowning jewel of the Sunshine State, radiating warmth and vitality.
Oǹdó jẹ́ ìlú tó gbajúmọ̀ tó jẹ́ pé láàárín ilẹ̀ káàárọ̀ oòjíire, kì í ṣe ìlú kan tí èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn.
Ondo's fertile soil and favorable climate make it Nigeria's cocoa capital, accounting for a significant share of the country's cocoa exports. Alongside other major cocoa producing towns, Ondo's bumper harvest contributes to Ondo State's impressive 27% stake in Nigeria's total cocoa production. The prosperity generated by these cocoa farmlands translates into the Ondo people's unwavering investment in education, cultivating a culture of knowledge and progress. Long before the feminist movement gained momentum, Ondo Town boasted a trailblazing female leader.
Púpùpú. Òun ni ọba àárọ̀ kùtù, ọba tó kọ́ jẹ lóńdó nìyẹn. Obìnrin ni Púpùpú, obìnrin ni.
With varying traditions tracing her lineage to Ile-Ife, the cradle of Yoruba civilization, Alaafin Oluaso, Oyo's longest reigning monarch, as his daughter Oduduwa, As one of his twin daughters. The people of Ondo take great pride in their rich cultural heritage, particularly their deep reverence for Ogun, the revered deity of iron, war, and craftsmanship. Ondo's history is intricately tied to the worship of Ogun, making it a sacred institution in the land. The annual Ogun Festival is a flagship event showcasing the community's devotion and traditions. The festival promotes community unity and social bonding. Ogun worship supports local artisans, blacksmiths, and traders, contributing to the local economy.
Ọmọ Ẹ̀kímògún, ọmọ múlà méjì ojúṣẹ̀yẹ, Oǹdó méjì ìlà mẹ́rin, Oǹdó mẹ́ta ìlà mẹ́fà.
Ká bàa lè dá ọmọ ọba mọ̀ ni. Ilẹ̀ tá ń kọ yẹn àmì ni. Ìlà ọ̀hún ìgbà tá ń gbé èsì ọmọ tá ń gbé kúrò nílé Olúnlọ́yọ̀ọ́, ìgbà yẹn náfìlà yẹn ṣe àmì tá ń pè ní Òṣèmàwé lónìí o, èsì ọmọ ní o, òun lápè ní Òṣèmàwé tó lé Oǹdó yìí, èsì ọmọ. Ìlà yẹn láfi sàmì sí wọn lójú ká bàa lè dá èsì ọmọ ká dá mọ̀ láàrin àwùjọ ọmọ gbogbo.
These tribal marks serve as visual representations of Ondo ancestry and cultural affiliation. Historically, these marks were inscribed during initiation rites, while in modern times, the marks continue to evoke cultural pride and identity.
Gentlemen, you're welcome back. And right about now, we are going to Ọmọlúàbí Àtàtà, which is the third segment. Well, the child of truth and integrity. This is a segment whereby we profile and honor and also celebrate an icon. And this episode, we are celebrating this ex-regent of Iboropa in Ondo State. Ladies and gentlemen, celebrate with me Our Royal Majesty, Ambassador Babalola Tinuade Adejuyigbe. Ladies and gentlemen, put your hands together for her. She's our Ọmọlúàbí Àtàtà of this episode. Okay, Our Royal Majesty, my first question for you is, how has embracing Ọmọlúàbí values contributed to you, your personal growth and success?
Embracing the values of Ọmọlúàbí has contributed to my personal growth and success in many ways. For me, there are several interpretations of what an Ọmọlúàbí is. It transcends beyond words to me. They are attributes that are deeply rooted in our culture and traditional practices. For me, these values are humility, self-discipline, loyalty, respect, integrity, hard work, and compassion. When you embody and imbibe these qualities, life becomes easier. Knowing your roots helps you reminiscing about your past, helps guide you in living in present times, in your relationship with other people, and guide you in having a fulfilling and fruitful future. Life is not rosy, we know that. Life is full of lessons. Some of the times things don't go according to plan, but that does not mean you have to derail from those values that make you who you are. Those around you know that you have integrity, especially me. They know that I have integrity, knowing how hard I work and thrive to achieve my dreams. I wouldn't want anything to destroy the brand that I'm building for myself.
Believing in the values that being an Omoluabi adds to my life really helps me create an image for me. People know exactly what to bring to me and what not to bring. It has helped me create unique brand different from what is out there in our contemporary world. Being an Omoluabi has helped me connect with like-minded people across the world, people who articulate about grassroots development, and with the support of people like this, I've been able to make meaningful impacts to improve the quality of life of those around me and contribute meaningfully to the society.
Thank you. Number two, ma, what role did Omoluabi values play in your ability to lead effectively at a young age?
Omoluabi values plays great roles in my ability to lead effectively, even at a young age. Being a princess, I grew up in the palace, and I remember my father would always tell us, "Ẹni à ń wò kì í wòran." So each time I remember what an honorable man my father was, how hard he worked to make a name for himself, I remind myself that I don't just have to uphold the glory of my household, but also work hard to leave a lasting legacy for those coming after me. So I can't get lost in the crowd and with the crowd. My parents always reminded us about Omoluabi ideals, such as while you're seeking for personal growth and development, they told us also to be community oriented, to know how to talk politely and know and use the right tone with people, and try to promote our cultural heritage and to preserve them. Even though I was young when I assumed the throne, these tenets helped me, guide me in dealing with things and people associated with the position I was in.
Okay, what significance do you place on upholding Omoluabi values in personal and professional life?
I place such great significance on upholding Omoluabi tenets and values in my professional and my personal life because it has helped me in many ways. I already know who I am, so there's no mistake in my identity. The values of Omoluabi was instilled in me through community service, cultural practices, and mainly family values. We have to promote our cultural heritage and values by speaking our language, our Yoruba and our various local dialects, promoting our local clothing industries by adorning in our traditional wears, and knowing my sense of purpose, I decided that I would be an agropreneur because iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa, and also in the plight of promoting our cultural values. I deal in beads, quality and original African corals, beaded crowns and caps, and other traditional wares and items, traditional title holders and royalties. Moderately elegant, ready-to-wear outfits as well. I know it's difficult to be different in a world where modern trends pull down traditional values. However, being an Omoluabi has helped me build strong relationships and community ties, to earn respect and admiration of others, to contribute to societal progress and development, and most importantly, I hope that in the end I leave a long-lasting legacy for others. Whether you're an immigrant in you're a migrant in other country or you reside in other parts of this country, people need to recognize who you are. They need to experience our culture through you by showcasing our genuine attributes such as Omoluabi, our genuine attributes as an Omoluabi, when it's convenient and when it is not. That way you encourage, ignite and nurture the spirit of unity and togetherness all across Western Nigeria and all around the globe.
Thank you so very much for your time. Ladies and gentlemen, our audience in the studio, can you please put your hands together for Our Royal Majesty? Thank you for being Ọmọlúàbí Àtàtà that we can say we are proud of. We love you. Thank you. Ẹ̀yin ọmọlúàbí, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún ọmọlúàbí àtàtà títọ̀sẹ̀ yìí.
You. Welcome to Oyato segment. Please put your hands together for yourself. This is a segment whereby we showcase the evolution of our culture, our traditions, from evolution of our music to the food, to theater. Back then we started from the stage play, now to the cinemas, to the streamlines, and to music. We started from Sakara to Ajiwere, from Ajiwere to Juju, to Fuji. Now we are doing hip hop, high life, and every other thing. So, but today we'll be going straight to fashion. And we're taking a particular fashion that was back in the 80s, 70s, and 60s, which is Aṣọ Òkè, the evolution of Aṣọ Òkè. Some people call it Ofi, but to majority of us, we call it Aṣọ Òkè. So, ladies and gentlemen, to do justice to the evolution of Aṣọ Òkè and fashion in general, I have in the building somebody that's given himself totally into the preservation of the culture and the tradition of Aṣọ Òkè in Nigeria. Please make welcome with me my brother, my friend, the one and only I Touch. Please put your hands together for I Touch.
Thank you.
So, I Touch, you're welcome. Can we please meet you? Your name?
Yes. My name is Itunu Olowolaju.
So where do you get the I Touch?
Yeah. It was from the creativity too.
So is modelizing your Itunu to...
Actually, it's deeper than that.
Okay, deeper than that. Yeah. So what's the difference between Aṣọ Òfì and Aṣọ Òkè? What's the difference between the two?
All right, thank you so much. The both words are the same, and they are both, you can call Aṣọ Òfì Aṣọ Òkè and call Aṣọ Òfì Aṣọ Òfì. It's just a way, these are things that brings us together, our similarities. Aṣọ Òfì is actually known as Aṣọ Ìlú Òkè. So Aṣọ Ìlú Òkè, a way to breathe it was why they started calling it Aṣọ Òkè. Not like he has one special name or called by some set of people.
Okay, it's because they bring it from Ìlú Òkè.
Ìlú Òkè, yeah, it's majorly done by the local people. This is a craft that is practiced or done by local people.
So if you are just knowing that now, can you please put your hands together for him? So how many of us here are wearing Aṣọ Òkè? If you are wearing Aṣọ Òkè, where is Aṣọ Òkè, sir? Okay, Aṣọ Òkè. Somebody's wearing Aṣọ Òkè. So at what point do we now start differentiating between Aṣọ Òkè? Because I see some people say, "I'm wearing Aṣọ Òkè Ìjẹ̀bú, I'm wearing Aṣọ Òkè Ìsẹ́yìn, I'm wearing Aṣọ Òkè Ondo." At what point did we get to that point of differentiating the Aṣọ Òkè? Because you said it's from Ìlú Òkè.
Yes.
So where is the Ìlú Òkè now? Can you please explain
Going back to those days, those that practice this craft, because it's known to be a craft, it's an art or work of art. The Iseyin people, the Ilorin people, and then the Ijebu people. The concept of Aṣọ Òkè is gotten from the web and the waft. It's a common thing. It's a general language. I think it's a global language that the people use to create this. But Aṣọ Òkè is a very distinct style of craft that the southern part of Nigeria, southwest part of Nigeria practice. That's their heritage. That is what it is.
Okay, so that means the signature of every Ìlú Òkè will be in their own Aṣọ Òkè.
Yes, please.
Okay, good. So how do you think Aṣọ Òkè has evolved in the 21st century? Because now, apart from engagement, if you wear Aṣọ Òkè on a Monday morning or on a Wednesday afternoon, people will think you are kind of sick. So how can we modernize Aṣọ Òkè so people can wear Aṣọ Òkè on daily basis, as in?
All right, that's what birthed the style that myself, the High Touch brand, create in the 20th and 13th century. Those days when our parents or our fathers, when they rock this outfit, they rock in a very royal way. You see the kings are the ones that are mandated because it's a royal outfit and it's done by our craftsmen in those days, done by the kings, royal people, the rich. It's not for just the regular person. You can't just find it anywhere. But dated back to the 21st century, You see, we see a lot of young people going back. I'm not just the only person practicing this craft. They dated back to where they started using them to, from the whites, from the abroad. They have a lot of designs like baggies. They have round necks and different outfits. But we use this craft to coin out a lot of outfits that you can wear occasionally. You can wear them on a regular day because a lot of this craft have been forgotten. A lot of people are forgotten about it. When you even show it to a lot of young people, they don't know what this means. They just look at you like, wow, see what you're wearing. And then we use this creativity to bring it back to them that these are the things that our fathers have been wearing and practicing, to make wealth. There's a lot of wealth in it, and that's what you can see from where this is dated to, the things that our fathers wear those days. The embroidery on Aso Oke, it makes it look like a regalia. See the way she has rocked it. She has the denim, yeah, on the outfit.
With a jean, yeah.
You can see like a baggy, just craft something beautiful out of it. Because a lot of people feel that when things are old, you just forget about them. You can see how she's able to match the urban footwear with the baggy on a tank top and with her hair loosened. You can tell on the beauty of our heritage. Bringing them back, they love to wear it. They love to rock it because it reminds them of who we really are. We are proudly African people and we cherish our culture. You can see that one on. There's no way you cannot rock this outfit. There's no way you can rock them because you can tell of the aesthetics, the beauty of the African people.
So on a lighter note, I think I'm waiting for a day you create an outfit, a wedding gown with Aso Oke.
Yeah.
Yes, I think the bride will need to put AC in the Aso Oke that day because...
They are light materials.
Okay, can you please hold on, hold on.
Yeah.
Okay. Light, okay.
Yeah, they are light material.
Okay, this is actually light.
Yeah, yeah, and then you can tell on this, this is an impression of Aso Oke.
Okay, impression of Aso Oke, yeah.
Impression. It's still a fabric, it's still cotton, 100% the cotton. You can tell from the threadings. These are impressions that we adopted from the Aso Oke culture.
Okay, thank you. Before we go on Oyato, what advice do you have for the young ones that would like to go into the business of Aso Oke?
I would advise them to learn to think outside the box. Like the ability to, we conceiving these ideas, the ability to think outside.
Okay.
We just thought about it that people have been wearing these stuffs and they are going into extinction. And then there was need to bring them back. And really, the more we do that, a lot of people are accepting our heart and culture and even our personalities.
Okay, please, on a lighter note, are you sure you are not doing this because there is no job in town?
Come on, I've been here for 17 years.
17 years.
Yes, I have.
Ladies and gentlemen, I think it deserves to be celebrated. Please put your hands together for him. That is a wrap on this segment of Oyato. But before we leave, we'd like to bring up stage again the prince himself. You saw him during the Ariya Rekpete. Abi, who are we talking about? Ladies and gentlemen, welcome on stage for the second time, my brother, my friend from my own city, the city we are celebrating today. Please make welcome Prince. You know, I feel like calling him Princess, but let's give him Prince. Prince Ademola Suzy. Please put your hands together for him. Oh, hold on, hold on, hold on. Before we dance, Ọmọọba Ademola Suzy, hold on, ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Those days that we used to wear aṣọ òfì, ó ní orin tí a máa ń jó sí. So I want us to start from there to close Oyato segment before we now go into the party, party, party. Ẹja jó, ijó ìbílẹ̀ wa gangan. Yes, I'm also wearing aṣọ òkè. Ó kàn yẹn pórí nìkan mo wọ̀ sí ìyókù. Aṣọ ìsàlẹ̀ ni, kò sáṣọ òkè. Ó yá, Ọmọọba Adémọ́lá Suzy, let's go.
Orí ẹ̀ mú joyè bí mẹ́la mẹ́lọ onítèmi. Orí ẹ̀ mú joyè bí mẹ́la mẹ́lọ. Jájì.
Mẹ́la mélòó. Ara tí la tó sí yóò wá jọ lọ́rọ̀ lójú. Ìjọra ìrànlọ́wọ́ náyé. Orí ẹ̀ mú joyè bí mẹ́la mélòó. Orí ẹ̀ mú joyè bí mẹ́la mélòó ní tèmi o. Orí ẹ̀ mú joyè bí mẹ́la mélòó. Orí ẹ̀ mú joyè yeye bí mẹ́la mélòó ní tèmi o. Orí ẹ̀ mú joyè bí mẹ́la mélòó. Àgàtìlà tó sì yóò wá jọ lọ́rọ̀ lójú. Ìjọra ìlànà náyé. Orí ẹ̀ mú joyè bí mẹ́la mélòó. Ó dáná para pẹ́ẹ́rẹ́. Tuarara para pẹ́. Ọmọọba Adémọ́lá wọn gorí para pẹ́ẹ́rẹ́.
Omoba, Omoba, please bring it down. Before we go on this program, we have a gift for the best dressed audience in the house. So please, every one of you that you know you are well dressed, can you please celebrate yourself first? Best dressed will go home with a special gift. And for those of you at home that you want to be part of this program, please do yourself a favor. Wear your traditional attire, take a video, a picture of yourself, post it on your Instagram and tag us at Goldberg_NG on Instagram and Twitter. On Facebook, Goldberg_Nigeria. Make sure your picture is clear enough for us to see your outfit. Dress well in your own culture. Join us on Instagram to follow the flow of the event. But before we leave, we are picking the best dressed audience in the house. So, I touch. Can you please do us a favor? Look at this side and pick the best dress. Omoba Demola Suzy, look at this side and pick the best dressed audience in. Just pick one from here. Omoba, pick one from here. No, best dressed. Best dressed. Pick the best dressed. Who are you picking? Who are you picking? Best dressed from this side. This is your own best dress. Ladies and gentlemen, please put your hands together for him. Okay, best dress from this side. Yes, happy. Sorry, are you married?
No.
You are single. Are you married? No. Ladies and gentlemen, another Omoluabi wedding. Ah, yes. Where are you from? Are you from Ondo Town?
I grew up in Ondo State.
You grew up in Ondo State. Are you too? Okay. Ladies and gentlemen, we only need one. If you vote for this man as the best dressed, make some noise. If you vote for this man as the best dressed, make some noise. Bring it down. If you vote for her as the best dressed, make some noise. Ladies and gentlemen, our winner, the best dressed for this episode is... Put your hands together for this wonderful, what's her name? Huh?
Ellen Chukwuma.
Eh? Kí lẹ pè?
Ellen Chukwuma.
Ellen Chukwuma. Oh, ladies and gentlemen, it's one Nigeria. We celebrate you. Oh, I thought, can you please help me present the gift to her? Don't take it personal. It's not something to get angry on. But if you are not happy with our voting, you can go to court of appeal. Is that okay? You are allowed to appeal. Ladies and gentlemen, present this on behalf of Goldberg Omoluabi Drink. Thank you. Ẹgbẹ́ ẹlẹ́rù ló máa gbé nǹkan ẹ̀. Ọmọ.
Ademola Suzy, we are ready to go. And it has been a very wonderful time. Thank you, the audience. Thank you, our viewers at home. This is Lágbo Ọmọlúàbí. You want to be part of this program, take a picture and a video of you dressing in your own local attire. Take the picture, post it on your page, and tag @Goldberg_NG on Instagram and Goldberg_Nigeria on Facebook. And we'll pick the best to join this program. Thank you. See you on the next episode. My name remains Dr. Smile. Thank you. Over to Omoba Ademola Suzy. Let's do this. Okay.